Hey! Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára káàkiri orílẹ̀-èdè gbogbo àgbáyé. Mo ní kíkọ̀ tó wá ṣe àwọn àlàyé kékeré fún wa ni. Fídíò tí mo fẹ́ fi hàn yín, èmi kọ́ ni mo ní fídíò, mo kàn ní kí n fi ṣe àlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ tí ẹ máa máa expect. Ẹ̀yin tẹ́ ẹ ṣì wà ní Nàìjíríà lẹ́rò wípé Nàìjíríà ṣì ń exist, kò exist níbì kankan torí ẹ lórúkọ rí. Gbogbo bí ni wọ́n dẹ̀ ti ń tì yín dànù pé kẹ́ padà lọ́lé. Àwa ń pariwo, ẹ jẹ́ kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Kò séèyàn kankan tó lè túnṣe. Ẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ̀yin náà ẹ wò, ẹ máa gbọ́ èdè tó ń pè fún yín bẹ́ẹ̀. Sójú òtì yín ẹ̀yin ọmọ Nàìjíríà, bọ́n ṣe ń tì yín kiri gbogbo orílẹ̀-èdè tó ń lé yín dànù bíi Ebola virus. Kí ló dé?
Well, good day, people. This is what is going on right now. We have Operation Dudula here in the entrance of Victoria Street, threatening all foreign business owners to close their stores down, to leave the country and go away. Otherwise, they will get beaten, murdered, killed.
Go, foreigner, go! Ngabe we Nigeria, you are not our brother. Ngabe we Mozambique, you are not our brother. Go to Mozambique, go to Nigeria, go to wherever you come